Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti tẹ̀sí wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Bàbá Nasiru tó ti jáde o lórí ọ̀rọ̀ àṣẹ òní tí wọ́n jọ ń threaten ara wọn lórí ayélujára. Wọ́n ní ó dàbí pé bóyá àṣẹ òní, bóyá ó ń jà fún bàbá Ẹ̀sìkáyà ni àmọ́. Wọ́n ní ó dàbí pé àwọn náà rán ayakìlà wá bá wọn ní church o. Wọ́n ní gbogbo ara church ti sá lọ o. Wọ́n ní everybody ti gbàgìrì ilé o. Wọ́n ní àwọn ṣáà ń wá wọn seriously. Wọ́n ní ẹjọ́ o, ẹ bá wọn pariwo kiri o. Àṣẹ òní, bóyá òun ni o, bóyá bàbá Ẹ̀sìkáyà ni o, wọ́n ní èèyàn kan ṣáà ń fi ikú wá wọn kiri o. Ẹjọ́ ìjà gbọ́ ìkùnrin àlàyé lẹ́nu bàbá Nasiri. Eléyìí ti kọjá bẹ́ẹ̀ o. Ẹ ní Body of Christ kan tún bá bẹ̀rẹ̀ irú ìjà tó lágbára tó báyìí, eléyìí tún gbẹnu tán o.
Níbẹ̀ yìí ni wọ́n gbà o. Láti ọ̀sán àná náà ti wà ń bẹ̀ o. Àwọn mẹ́rin ni ẹnìkan nínú rẹ̀ wọ underwear tí ò ní apá. Wọ́n dẹ̀ pé àwọn èèyàn pé àwọn ò tí ì rí pásítọ̀ ń bẹ̀, pé àwọn máa sùn bẹ̀ mọ́jú o, pé tó bá di òòrùn tí wọ́n bá wọnú ọgbà church tá a bá bá mi, pé wọ́n á dáná sí ṣọ́ọ̀ṣì láti jó ṣọ́ọ̀ṣì dànù. Ẹ wọ ẹnìkan ṣoṣo tó dẹ̀ lérí ní àṣẹ òní tómi wò tó sọ pé òun gbèjà bàbá Ìsáyà. Bóyá òótọ́ ló máa bóyá bàbá Ìsáyà ló rán o, bóyá àwọn aláṣẹ ìjọ CAC o, bóyá òun o, mi ò tí ì mọ̀ o. Ṣùgbọ́n ìyí tí mo torí ẹ̀ sẹ́lẹ̀ ni pé tó bá jẹ́ DSS ni, àbí lọ́ọ̀yà ni, àbí court action ni, mo rò pé wọ́n mọ nọ́mbà mi, mo dẹ̀ ní wọ́n dẹ̀ ní àdírẹ́sì, wọ́n lè invite mi láti pè mí, but kò sí tó jọ bẹ́ẹ̀ o. Eléyìí àwọn mẹ́rin ni o. Ẹ gbà mí o, gbogbo àwọn tó wà church ti gba fence, wọ́n ti sá lọ báyìí o, ni wọ́n pè mí o. Ẹ gbà mí o, ẹ gbogbo àgbáyé, ẹ gbà mí o. Mi ò mọ tí mo sàwọn lórí ìjọ Àpọ́sítélì ti Kristi, mi ò dẹ̀ mọ̀, mi ò gbàgbọ́ pé bàbá Ìsáyà lè rán àṣẹ òní níṣẹ́ láti wá pa mí o. Mi ò gbàgbọ́ o, àbí láti wá arrest, èmi ò gbà yẹn gbọ́ o, àbí àwọn olóṣùgbọ́n èyí tí àṣọ òní sọ nìyẹn. Gbogbo àgbáyé, ẹ gbà mí o. Inú ewu ńlá lèmi àtàwọn ọmọ mi wà, àtàyà mi, gbogbo wọn ò lè lọ school mọ́ báyìí o. Ẹ gbà mí torí Ọlọ́run o. Bí ó bá jẹ́ wípé lóòótọ́ àṣẹ òní jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, àbí àwọn bàbá wa jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, bí ẹnìkan bá abuse wọn àbó sọ̀rọ̀ ẹ̀gàn sí wọn, nígbà tí Kórà, Dótánà, Abrahamu abuse Mósè, divine action ló take o, ni Mósè take o. Nígbà tí Aitofeli tó abuse Dáfídì, divine action ló take o. Nígbà tí Ṣẹ́dá, nígbà tí ọba tí nígbà tí ọba Ẹ̀sìkáyà pẹ̀lú Sìnàkérúbù, tí Sìnàkérúbù abuse ọba Ẹ̀sìkáyà pẹ̀lú Ọlọ́run, divine action ló take o, kó tó di pé Ọlọ́run jáde lóru ọ̀gànjọ́ tó pa 9,000 ogun Sìnàkérúbù, káwọn ọmọ Sìnàkérúbù tó para wọn. Nínú Bíbélì, àwọn èèyàn pe Jésù ní Bẹ́sẹ̀búbù o. Mi ò dẹ̀ rí ibikíbi níbi tí a kọ́ sí pé tí ẹnìkan bá abuse àbó blasphemy ẹ bí pé o kò lọ fi assassin máa wá, àbí kó lọ gbọ̀tẹ́ẹ̀lì lóru ọ̀gànjọ́ lẹ́gbẹ̀ẹ́ church pé ó fẹ́ dáná sun ṣọ́ọ̀ṣì, àbí ó fẹ́ pa àwọn ìyàwó ẹ̀. Èmi ò mọ ibi tí àṣẹ òní àtàwọn olórí ìjọ, àwọn tó ń gbègbèsè ní ìmọ̀ ibi tí wọ́n ti rí o. Eléyìí fi hàn wípé wọn ní Ọlọ́run ni o. Tí wọ́n bá ní Ọlọ́run ẹ, àwọn nígbà tí àwọn wòlíì Báálì tí wọ́n abuse Èlíjà, ó pe divine action. Nígbà tí àwọn ọmọ wòlíì, àwọn ọmọdé tí wọ́n pe Èlíṣà ní agbárí, Èlíṣà pe divine action. Èmi ò mọ bí ẹni eléyìí fi hàn wípé àwọn bàbá wa tó ní mo bá wọn sọ̀rọ̀, tó bá jẹ́ àwọn ló gbégbèsè àti wá assassin, nítorí èmi ò gbàgbọ́ àbí àṣẹ òní. Eléyìí fi hàn wípé wọ́n ẹ̀ ṣe ọmọ Ọlọ́run o, wọ́n ẹ̀ ṣe àyànfẹ́ o, torí pé a pe Jésù ní Bẹ́sẹ̀búbù o, kò dẹ̀ torí ẹ̀ mú assassin, kò dẹ̀ torí ẹ̀ gbẹ́ nìkan kan sẹ́wọ̀n, kò torí ẹ̀ gbẹ́ nìkan kan sínú túbú, kò torí ẹ̀ pẹ́ nìkan kan ní lọ́ọ̀yà, kò torí ẹ̀ take action, legal action kankan.
Jésù fúnra rẹ̀ dẹ̀ sọ wípé àwọn ènìyàn sọ̀rọ̀ sí yín, wọ́n á nà yín ní sínágọ́gù yín, ṣùgbọ́n ẹ tújú ká, èrè yín wà lọ́run. Èmi ò mọ ibi tí àwọn wọ̀nyí ti rí o. Ẹ gbà mí ò, gbogbo àgbáyé, mi ò ṣẹ̀wọ́ o. Inú ewu lèmi àtàwọn ọmọ mi àtaya mi wá o. Inú òkú ibì kan la sápamọ́ sí báyìí o. Ẹ gbà mí o, nítorí àwọn tó wà ṣọ́ọ̀ṣì gbogbo ti sá lọ, gbogbo ti sá o. Inú fẹ́ǹsì náà gbà o, ṣọ́ọ̀ṣì nìkan ló wà. Wọ́n lè ṣe ìlérí pé àwọn dáná sun ṣọ́ọ̀ṣì lórun mọ́jú òní, àmọ́ wọ́n wà ní Asfed Hotel lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì báyìí. Gbogbo wọn wà ń bá àwọn mẹ́rin ni o ni wọ́n ráwọ́ o. Bó bá jẹ́ àtàbújá náà ti rán wa wá, mo rò pé ó yẹ ká inform mi, ọ̀kan right mi, ká pè pé lọ́ọ̀yà sí mi. Eléyìí mi ò ríbi tí èèyàn ti lọ́ àárẹ̀ ìṣèyàn lóru ọ̀gànjọ́ o. Ẹ gbà mí ò, gbogbo àgbáyé o, international worldwide, gbogbo ẹ̀yin TV station, ẹ gbà mí torí Ọlọ́run o. Ẹ gbà mí o, ẹ gbà mí o. Àwọn èèyàn yìí sọmọ Ọlọ́run o, wọ́n ẹ ṣàyàn ìránṣẹ́ Ọlọ́run o. Mi ì mọ ibi tí ìránṣẹ́ Ọlọ́run ti lé ìránṣẹ́ Ọlọ́run ẹ̀, nítorí pé àwọn olókọ́kọ́ sọ̀rọ̀ sí mi kàṣẹ òní o. Ẹ gbà mí o, àṣẹ òní nígbà táṣẹ òní bá jẹ́ torí òun ló lérí pé òun fún mi ní on the 4, nítorí on the 4 tó lérí. Ẹgbọ́n o, àṣẹ òní tó bá jẹ́ lóòótọ́, ọ̀pá Ọ̀rànmíyàn ló gbé jáde. Ọ̀pá tí Mósè ó gbé gbogbo ejò mì, ọ̀pá tí Mósè ó lànà sókun pípé ká. Kí ló dé tí ò lo ìpè tó lóun ní? Kí ló dé tí ò lo anointing rẹ̀? Kí ló dé tí ò lo ẹ̀mí wòlíì rẹ̀? Ó dẹ̀ sọ pé gbogbo àdúrà tí mo gbà fóun ìpè mo wá sọ nìyí pé bíi pé iṣẹ́ ìránṣẹ́ kí ló wá ń bà lẹ́rù? Kí ló ń bà lẹ́rù kàṣọ òní? Kí làṣọ òní? Kí ló ń bà lẹ́rù? Kí ló ń bà lẹ́rù? Tẹ̀gbọ́n sọ pé kò sí ìkankan. Kí ló wá lé? Kí ló wá kó àwọn èèyàn káàkiri? Ẹ gbà mí, gbogbo àgbáyé, ẹ gbà mí, torí òun nìkan ló lérí àtàwọn kan, àwọn supreme, bóyá àwọn ọdẹ ni mi ò máa o ní Supreme Council. Ẹ gbà mí, gbogbo àgbáyé o, tàwọn Supreme Council àti bàbá Èsìkáyà, mo ti bẹ̀ wọ́n, mo dẹ̀ ti sọ pé ká má bínú, bọ́tà aṣọ òní nìkan ní ìsinmi ò má. Ẹ gbà mí ò, mo wà nínú ewu o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín message yìí o, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run o, ẹ bá mi pín message yìí, ẹ jọ̀ọ́ o, ẹ ṣé.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.